Ah, ẹ̀yin èèyàn wa, wàhálà ti dé bá bàbá Tinubu. Tá a bá sọ fún yín pé iná ń jó lórí omi, ẹni ká lọ kó ewu ẹ̀ wá. Ṣé gbogbo wa la ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ṣá? Ẹ tẹ̀ kọ́kọ́ máa bá mi share fídíò yìí ná, ẹ máa pín káà gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tẹ̀dẹ̀ nífẹ̀ẹ́ kí Yorùbá gba òmìnira, ẹ bá wa share fídíò yìí kó lọ viral. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share fídíò yìí, ẹ jẹ́ kó dé gbogbo tó ẹ ká dé. Tá bá wí fọ́mọ ẹni a gbọ́, tá bá wí fọ́mọ ẹni a gbà. Awíwíwí asọsọsọ fún bàbá wa Bọ́lá Ahmed Tinubu pé set up níbi tẹ́ ń lọ yìí, ṣùgbọ́n ó dàbí pé a ò mọ ohun tá à ń sọ. Nísìnyí báyìí, Gumi ti jáde, Gumi ti jáde, ó ti jẹ́ kó yé gbogbo àgbáyé wípé ìtí àwọn terrorist táwọn àwọn tó ń fẹ̀mí wa ṣòfò, pé ìtí wọ́n ń ṣe látijọ́ ọjọ́ yìí, ó ní eré ló ń ṣe. Ó ní tí ìjọba Tinubu tí wọ́n bá lọ gbé owó bàǹtàbàǹtà fún àwọn bandits, ó ní nǹkan tá à ń rí látijọ́ yìí pé ṣeréṣeré ni sí nǹkan tó ń bọ̀. Now, ó ti wá fojú hàn wípé tí wọn ò bá mú Gumi, kọ́ mú gbogbo àwọn olórí Fúlàní tó wà ní Nàìjíríà, kò sí nǹkankan tó ń jẹ́ pé wọ́n fẹ́ stop terrorism. Ẹ gbọ́ nǹkan tí Chief of Defence Staff sọ. Chief of Defence Staff sọ fáwọn, ó sọ fún ọ̀gá àwọn EFCC pé kó máa trace àwọn tó ń fund àwọn terrorists so that kó lè end the insecurity. Ṣé chief of staff fẹ́ sọ pé àwọn ò mọ àwọn tó ń àbí ṣé chief of staff kò sí nílùú nígbà tí Gumi sọ tó sọ yìí? Àbí ṣé chief of staff ò gbọ́ nǹkan tí Gumi sọ yìí? Ṣó nígbà tí Gumi bá sọ pé èmi ni mò ń rán wọn o, gbogbo tí Gumi sọ yìí, ṣé kò ti fi hàn pé ẹ̀wọ̀n ló jẹ́ kí Gumi kú sí? Ẹ̀yin tẹ́bà tí rí nǹkan tí Gumi sọ, òun rèé. Ẹ̀yin náà ẹ wo orú nǹkan yẹn, ẹ gbọ́ nǹkan tí Gumi sọ. Ẹ dúró ná, ṣé Tinubu ló ń control ìlú ìṣá? Nílùú tó lọ́ba tó níjòyè, kí individual kan máa threaten all in the name of politics in a sovereign nation? Ṣé politics nìkan ni wọ́n ń ṣe ní? So tí bàbá Tinubu, tí ẹ ò bá jẹ president, kí ló fẹ́ ṣe yín? Tí ẹ bá lọ sẹ́lẹ̀kejì, kí ló fẹ́ ṣe yín? Wọ́n ń fojoojúmọ́ pa àwọn ọmọ Yorùbá, wọ́n fojoojúmọ́ sọ oríṣiríṣi nǹkan fún wọn torí greediness, torí ambition ti yín. Ẹ lajúlẹ̀ kó máa ba gbogbo ilẹ̀ Yorùbá jẹ́. Ẹ wo tí Gumi sọ yìí. Ṣèbẹ́ sọ pé ẹ̀ ń wá àwọn tí wọ́n ń jíyàn gbé ni? Ṣèbẹ́ sọ pé ẹ fẹ́ end the insecurity ni? Kí ni Gumi sì ṣe níta? Even gan, pásítọ̀ kan dìdí sọ, Pásítọ̀ Adébáyọ̀ Olúṣẹ́gun, wọ́n dìdí sọ ṣàṣàdé lọ́rọ̀ tí màá yẹn máa ń sọ tí òkè wá sí ìmúṣẹ. Bàbá yẹn ní Jagaban, ẹ lọ mú Gumi. Ẹ já wo fídíò bàbá yìí, òun rèé.
Jagabantuli.
Federal government, Jagaban,
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Jagabantuli.
Go and arrest Gumi.
Ẹ lọ mú Gumi.
Go and arrest Gumi.
Ṣẹ́yìn náà ti gbọ́ nǹkan tí pásítọ̀ yẹn sọ? Pásítọ̀ yẹn ní kó lọ arrest Gumi. Kò sí ẹni tó wà láyé lè níyì tí ó mọ̀ pé Gumi ó ń bá àwọn afẹ̀míṣòfò ṣe. Gbogbo ọ̀rọ̀ tí Gumi dẹ̀, báwo ni individual kan ṣe máa ní kí gọ́ọ̀mẹ̀ntì pé òun kóun bá wọn negotiate pẹ̀lú àwọn tó ń jíyàn gbé? Ó dẹ̀ sì wà láyé. Ta ni wọn bá ní kọ́ lọ fẹ̀yìn ẹ̀ ti àgbá bí ò ṣe Gumi? Ta ni ìjọba ò bá lọ fẹ̀yìn ẹ̀ ti àgbá bọ̀? Torí pé gbogbo yín fẹ́ kú sí di politics. Bàbá Tinubu, ṣé tí ẹ ò bá ṣe politics, ṣe máa kú ni?
Ẹ wo, àtọmọdé, àtàgbàlagbà, àtobìnrin, àtọkùnrin ló fèpè ránṣẹ́ sí yín. A dẹ̀ sọ fún yín, àwa sọ fún yín kẹ́ tó torí bọ kínní yìí. A sọ fún yín pé game ló fẹ́ gbá fún yín. Wọ́n ti bẹ̀rẹ̀ game yẹn báyìí nísìnyí. Wọ́n ti bẹ̀rẹ̀ game yẹn nísìnyí. Tí ó bá rí bẹ́ẹ̀, kí irú Gúnmi, irú ẹ̀ pẹ̀lú àwọn àgbààgbà Fúlàní nílẹ̀ Haúsá kọ́ máa ṣe irú nǹkan báyìí, kẹ́ẹ̀dẹ̀ ṣe bẹ nípa ẹ̀rí wọn, kẹ́ẹ̀dẹ̀ ṣe bẹ nípa ẹ̀rí wọn. Ibo ni ES Buba wà? ES Buba tí wọ́n láwọn ń gbé ọ̀rọ̀ sí Sunday Igboho wò, kí ló dé tí wọ́n lọ gbé ọ̀rọ̀ Gúnmi wò? Wọn àbí no? Ẹ jẹ́ ẹ̀kẹ́ yé èèyàn wa, ẹ jẹ́ ká jọ analyse ọ̀rọ̀ tí Gúnmi sọ yìí. Ó jọ gàdé, kò jọ gà. Á dẹ̀ sọ pé àwọn tó ń jí wa gbé, àwa tí ń sọ tipẹ́tipẹ́ pé àwọn tí bàbá Bọ́lá Ahmed Tinubu tó yí wọn ká yìí, àwọn jàǹdùkú lọ́pọ̀lọpọ̀ wọn. Kò tiẹ̀ yà mí lẹ́nu nígbà tí irú kí ló kọ bọ̀bọ̀ tí wọ́n fi ṣe vice president wa iná, kí ló rúkọ ẹ̀ gan-an? Mi tí ẹ fẹ́ mọ orúkọ ẹ̀, mo mọ orúkọ ẹ̀ bọ̀ tó inú tó ń bí mi gan, ó fly off. Imagine tí ó bá kí ń ṣe pé ní ìlú yẹn wọn ò mọ ohun tó ń ṣe, kọ́ máa fi irú yẹn jẹ vice president pẹ̀lú record tó ní. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ kẹ́ wo ohun tẹ kó wa sí nílẹ̀ Yorùbá. Ṣe mọ̀ pé ilẹ̀ Haúsá ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀? Tó bá yá ń sì, wọ́n á extend ẹ̀ sílẹ̀ Yorùbá, because these people are very very smart. Wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀ wèrè yẹn lẹ̀ Haúsá. Ìtí wọ́n dẹ̀ ṣe nílẹ̀ Haúsá, plan work ni. Àwọn ọmọ tí wọ́n jí kó nísìn, wọ́n á máa fún wọn lóúnjẹ, wọ́n á máa fún wọn lómi, wọ́n á máa tọ́jú wọn. Wọn ò ní fìyà kankan jẹ wọ́n, but wọ́n á máa fún gọ́ọ̀mẹ̀ntì ní pressure fáwọn fẹ́ pa wọ́n. It all plan work. It is high time that the Nigerian government, wọ́n ní láti lọ arrest Gumi. If Nigeria is a working country, kò jẹ́ kí Gumi sunlé ẹ̀ ní alẹ́ yìí. With that statement, àwọn tó ń fẹ̀mí gbogbo olùṣòfò, tó ń jíyàn gbé, tó ń ṣe oríṣiríṣi, kẹ́nìkan tún wá máa dúró kó máa wà bold to that extent, kò jẹ́ kí Gumi sunlé ẹ̀ lálẹ́ yìí. Tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ o, Bọ́lá Ahmed Tinubu, President Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ yìí ni president Nàìjíríà lóòótọ́ lóòótọ́, kò jẹ́ kí Gumi sunlé ẹ̀ ní alẹ́ yìí. Kò jẹ́ kí Gumi sunlé ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ̀ kì í ṣe figure head. Yeah, I'm gonna say that. Àwa mọ̀ pé ọ̀tọ̀ làwọn tó ń pàṣẹ wọn, ọgbé ẹ̀yìn síwájú kí irú ẹ̀ má ba dẹ̀ lè ṣẹlẹ̀ làwa ṣe ti ń pariwo pé ẹ fi àwa ọmọ Yorùbá lẹ̀, ẹ jẹ́ ká máa bá ti àwa ti gba kám, ẹ ṣáà tú àwa ọmọ Yorùbá lẹ̀ ká máa bá tiwa lọ. Bọ̀ nítorí selfish ambition yín, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí wa nísìnyí. Àwọn Fúlàní ń kó rádaràda orí burúkú wọn, wọ́n kó bá wa nísìnyí báyìí. Tọmọ Nàìjíríà bá fẹ́ travel sí, "Which country are you from?" Nàìjíríà. Ọmọ àdìdì tí ẹ bá wà ní embassy, tí ẹ bá wà ní airport, sorry, tí ẹ bá wà ní airport, either on arrival or end depart ní any country, tó bá ti lè gbọ́ pé ọmọ Nàìjíríà ní, ọmọ àníkẹ́ dúró sí ẹ̀gbẹ́ kan, wọ́n á ṣe thorough investigation, wọ́n máa embarrass yín just because a bá àwọn wèrè tán. As a matter of fact, ah, ó mà ṣe o. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, táwọn ọmọ tí yín bá ní security, àwa ò ní security. Heavy security ló ń tẹ̀lé yín àti àwọn ọmọ yín. Àwa àtàwọn ẹbí wa, a ò ní security tí ẹ ní. Ẹ tú àwa ọmọ Yorùbá lẹ̀, jẹ́ ká máa lọ. Ṣèyí fẹ́ lọ skate lásán, ẹ wá dúró DSS tó tẹ̀lé Ṣèyí. Ìjọ tí Ṣèyí lọ wá skating shoe, I'm also a skater. Ṣé mo lè jáde sí pé mo fẹ́ lọ skate? Eh? Can I go outside and, ah, ó mà ṣe. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo fọ Ọlọ́run bẹ̀yìn. Ṣèbẹ́yìn náà gbọ́ nǹkan tí bàbá wa Chief Sunday Igboho sọ, ó yẹ wò.
Àsìkò wa lélẹ̀ ká gbára lọ́wọ́ Fúlàní. Gbogbo ibi tí gbogbo ilẹ̀ yóò bàbá pátápátá, ká fi security fúnra wa. A nígbà tí dóde ẹnì kankan, a dẹ̀ nígbà tí dóde ìjọba. Kí ni mo sọ fún yín? A gbọ́dọ̀ dúró de ìjọba. Bàbá nìkan ṣe bíbẹ̀ kọ́, Fúlàní wà wulẹ̀ wa lọ́wọ́ wa. A nígbà tí dúró de ìjọba, a dẹ̀ nígbà tí dúró de ẹnì kankan. Ká fọwọ́sowọ́pọ̀, ká sọ ní orí ilẹ̀ wa, gbogbo ibi tó kọ́ wa bá ká lè because tí bàbá àwọn bàbá ní.
If we can identify the bandits that have been killing people recklessly, you don't have to waste time to kill them. And I'm sure some of you are of that. Then you start talking about human rights. Which right? What of the right of the people that were killed? Small children, women raped by these people. And then when the Nigerian army stands up to them, and then they kill our soldiers, ambush them, put AIDs or whatever to blow them off, and then now you start asking me question about their human rights. This is very unfortunate. I must say it. So what do you want the military to do? Not to do the fight? Not to have casualties in the course of the fight? Honestly, you know you are my friends, but I'm blunt. One of the major problems in this country is the press. I'm sure, I swear, you people are not helping. Instead of playing the angel, you play the devil. This is not, it doesn't help. It doesn't help us. Why don't you play the angel? We are fighting this war. I don't know whether you are from the Northwest, but you know how life, these people have made life. To me, if we can identify the bandits that have been killing people recklessly, you don't have to waste time to kill them.
Ẹ káàbọ̀ padà. Ṣèbẹ́yìn náà ti gbọ́ nǹkan tí ṣe Sunday Igboho sọ. Ṣé wọ́n parọ́ ni? Ṣé wọ́n parọ́ ni? Àwọn bàbá wa ò lè lọ sóko, wọn ò lè dáko, wọn ò lè lọ sọ́jà, wọn ò lè travel, wọn ò lè ṣe anything. Tó bá tún dúró lé àwọn Fúlàní olórí burúkú tí mọ́tò máa padà nù, wọ́n á tún lọ jí àwọn èèyàn gbé nílé wọn. Ṣèbí wọ́n ní téèyàn bá wà lóko, tẹ́rù bá ń bà, tó wà lọ́jà, tẹ́rù bá ń bà, tó bá sá wà nílé ẹ̀, ó jẹ́ kọ́kùn ẹ̀ balẹ̀ ni. Àwọn olórí burúkú yìí, wọ́n á tún kó ṣéńjà máa oríṣiríṣi àwọn nǹkan, wọ́n á tún wá jálẹ̀kùn èèyàn nínú ilé, wọ́n á tún wá, wọ́n á wọnú ilé onílé, wọ́n á mú ìyàwó níyàwó, wọ́n á máa bá a sùn lójú ọkọ, wọ́n á ní kọ́kọ́ máa fàtẹ́gùn. Tó bá rọ́mọ wọn obìnrin, wọ́n á tún máa fokó rìn wọ́n lábẹ́, wọ́n á tún máa bá wọn sùn. Kàwọn olórí burúkú mi tiẹ̀ wà náà Fúlàní pé àwọn àtọmọ àti bàbá àti ìyàwó àti gbogbo ọlọ́wọ́ máa bá sùn. Lẹ́yìn tó bá ń ṣèyẹ tán, wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá kó wọn lọ. Ìgbà míì wà, wọ́n á gbowó, wọ́n á tún pa ẹni yẹn. Lẹ́yìn tó bá pa ẹni yẹn tán, wọ́n á tún gbowó. All in the name of à ń ṣe ìgbéyàwó tipátipá. As far as Nigeria is concerned, Nigeria ti expire láti 1914, according to 1940 amalgamation. Torí à ń sọ fẹ́yìn wèrè èrè kan tẹ́ ń bá wa argue every time. Ẹ lọ ₦100 note tá à ń ná is 1914 to 2014, that's 100 years. Nigeria ti expire láti 10 years ago. Ìtókù tí àwọn olóṣèlú wa ń ṣe, business lásán ni wọ́n ń ṣe. Nigeria will exist more officially.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólá Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Wai misa ba a raba ƙasa ga don Allah a ba kowa tashi? Inyamurai a ba wancan su yi Biyafara, Yarbawa a ba su yi Oduduwa Republic, mu ko in Najeriya in su canza mata suna muka yi. Shikenan, maganin ƙiyayya rabuwa. Ni ban san taurin kan da ke ɗiban mutanen mu ka arab in ba a raba ƙasar shi mai amfanin zama da su. Mutum ne ya riga ya rena ka, bai son ka, bai son komi kai bai gani nai, duk ƙoƙarin da kai mai bai gani. Don Allah, mai amfanin zama da wannan ɗan iska? Don haka Allah, don rahamaka, ka kawo kaddara ta sa an karaba Najeriya, kuma a raba ta uku, ba biyu ba, a raba ta uku. Ya raba a ba su tasu, Inyamurai a ba tasu, mu ko tsaya ga tamu. Da shikenan ba. Amma ku zo kuna ta mai mai, Allah shi ɗebe ma mai albarka. Man mi bannan da sun kai mana ni yanzu idan sa akwai mai amfanin mi man yayi mana mu talakawa? Su manya suke shan man, shi yasa ba su a raba. Allah ka bari yanga a raba, a ba kowa tashi. Kowa Allah ku kwashe tunan buka ɗauka har da gino ne haka iko. Sannan ina kira ga a hidda Nnamdi Kanu a bashi Biyafara, a basu Biyafara. Mu ko mai tsaye mu nan ne yanga mu sa mata mu suna. Amma wace Najeriya mu sa mata wani suna? Shikenan an huta, kowa ya ce in ka ga yaro na.
Bẹ́ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, Nàìjíríà ò exist mọ́ officially. Ẹni tí ó bá kàwé, tí ó gbọ́n nínú, tí ó gbọ́n níta, òun nìkan ni ò ní mọ̀ pé Nàìjíríà ò exist mọ́. Ìtókùn tí gbogbo wọn ń ṣe, wọ́n ń ṣe business ni. Torí ẹ̀ lẹ́ṣẹ̀ rí tí wọ́n ń jí owó kó heavily heavily tí ò ṣẹlẹ̀ rí, torí pé oníkálukú wọn náà mọ̀ pé Nàìjíríà máa pín. Instead of ká wá pín pẹ̀lú peace, kí ló fà á táwọn Fúlàní yẹn tí wọ́n fi ń hùwà tó wù wọ́n yìí? Because wọ́n mọ̀ pé the country does not exist officially anymore. Wọ́n mọ̀ pé business enterprises ló kù táwọn ṣe. Then kí ló ná wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí bàbá Bọ́lá Ahmed Tinubu jẹ́? Kí ló ná wọn láti declare k'everybody máa bá tiẹ̀ lọ? Ṣó dìgbà táwọn Fúlàní bá pa ìwọn Yorùbá tán ni? Àbí ṣó dìgbà táwọn Fúlàní bá pa àwọn Ìgbò tán? Kàbí ṣé ó dìgbà táwọn mẹ́ta tí a bá kọjú ogun síra wa ni? Àbá Tinubu, ẹ jọ̀ọ́, à ń pọ́n yín lé. Ẹ̀bá dẹ̀ ṣe ń pọ́n yín lé ló dáa. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ fi wá sílẹ̀, ẹ yà wá pẹ̀lú àwọn wèrè wọ̀nyí. Àwa ọmọ Yorùbá, a ò kí ń ṣe wèrè, kọ́mọlúàbí ni wá. Ẹ wo báwọn ará bí ṣe mess up ilẹ̀ Yorùbá náà, kò make any sense. It's even annoying.
Mọ́ wá bò Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá pàrọ̀ pò rírú ẹ̀rí kọ́.
Ah, látijọ́ tí wọ́n ti bí mi, mi rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rògùn èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba.
Bàbá wa ṣe bẹ́yìn náà ni bàbá wa, ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pé níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá, ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú kójọ ń lọ, ohun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹ já gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlàkòrò dúdú, kò sẹ́nibọ̀dì tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó rà, ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá, ẹ̀rù yìí tó rà. Ẹni fẹ́ yọ yín nínú ogun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó rà. Olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó rà. Ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdí Àgbọn. Ẹ̀rù yìí tó rà. Ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó rà. Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa